Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí kíkì mi bá bá yín. À ń tìtì topic kan lọ lánàá tí a pè ní ṣíṣàwárí ògo tó sọnù, ṣíṣàwárí ògo Yorùbá tó sọnù nínú Nàìjíríà, ṣíṣàwárí ta ló ṣe pàtàkì lára ògo tó sọnù mọ́ Yorùbá lọ́wọ́. Òun lẹ̀ ń wò yìí. Mo fẹ́ kẹ́ ẹ wò dáadáa bó ṣe pọ̀ tó. Ṣe rí bó ṣe gùn tó ṣe lọ yìí? Ṣe rí? Òun lẹ̀ ń wò yẹ. Ìpele márùn ló wà níbí báyìí sísàlẹ̀. Ibi báyìí náà ń pè ní Oòduà Textile ní Adó Èkìtì. Lára àwọn bàbá tó fún wa lórí ọ̀fẹ́, ẹ rí i pé mo jìnnà sí díẹ̀ ibi tó wà díẹ̀. Lára àwọn bàbá tó fún wa lórí ọ̀fẹ́, wọ́n sọ pé àwọn jẹ́ kan nínú àwọn staff tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ nígbà kan, pé ní ìgbà yẹn lọ́hùn, over 150 lè resume iṣẹ́ sí bíbá yẹn ní ẹ̀ẹ̀kan. But to today, Oòduà Textile ó ti di shop. Oòduà Textile ó ti di shop. Fáyẹmí ti sọ di shop. Lára ògo tó sọnù mọ́ ìran Yorùbá lọ́wọ́, lára ògo tó yẹ ká ṣàwárí ẹ̀, òun lẹ̀ ń wò yìí. Roofing táwọn bàbá wa ti ṣe láti 1950s ló wà lórí ẹ̀, kò bàjẹ́ o, kò bàjẹ́. Lára ilẹ̀ ń wò tán yẹn tó wà ń bíbà yìí, second gate ẹ̀ ni mo wà yìí. This is Oòduà Textile. Bàbá yẹn ní over 150 staff máa ń resume sí bíbà yìí. Ó nítorí pé wọ́n máa ń ṣe shifting bíbà yìí. Ẹ̀já wa bíra wa léèrè, tírú eléyìí báyìí wà ní ilẹ̀ Yorùbá tó ń ṣiṣẹ́, tí Nàìjíríà ò tí ì parun, ṣé ìyà tá à ń jẹ lẹ́nìí ṣá máa jẹ́? Kì í ṣe bíbá ẹnìkan, kì í ṣe Èkìtì State ní Oòduà Textile wà o, ó wà káàkiri. Eléyìí tó wà lóńdó náà, wọ́n ti rún, Nàìjíríà ti tẹ̀rì. Èyí tó wà ní Ọ̀ṣun State, the old Ọ̀yọ́ State, Nàìjíríà ti rún káàkiri káàkiri. Can you imagine? Ẹ wo, òun lẹ wo tó yìí lọ ranranran. Ẹ ṣe rí òpin ẹ̀ lẹ́ ń wò lọ́ọ̀kan lọ́hùn yẹn. Ẹ wá wò bẹ́ẹ̀ ṣe ń wò yìí, tẹ́ bá kà dáadáa, one, two, three, four, five, six, mẹ́fà ní lógún lọ́bẹ̀. Gbogbo machine ń bẹ̀ làwọn ọ̀jẹ̀lú ọ̀ràlú abàlújẹ́ akótilétà náà ti tà dànù. Wọ́n wá tà tán, wọ́n wá sọ di ṣọ́ọ̀bù. Ẹ jẹ́ kí n ṣe bíi pé mo fẹ́ tọ̀kẹ́ lè rí. Wọ́n wá sọ di ṣọ́ọ̀bù. Gbogbo ń tẹ̀ ń wò yìí, ṣọ́ọ̀bù ni. Ṣe tí ń wò ó? Ṣe ń wo àwọn tó ń tajà ń bẹ̀ nílé iṣẹ́ tẹ́lẹ̀, ilé iṣẹ́ tẹ́lẹ̀? Ṣe tí ń wò báyìí pé ṣọ́ọ̀bù ni? Ṣe ń wò bó ṣe lọ? Ṣe ń wò ó ti di lock up shop. Kàtà rice, kàtà ẹ̀wà, kàtà Coke, kàtà Indomie, kàtà bíà. Lára ògo tó sọnù mọ́ ìran Yorùbá lọ́wọ́ rẹ̀ tí èmi àtiwọ́ gbẹ́dọ̀ ṣàwárí ẹ̀. Ṣe rí Oòduà Textile, ó yìí lè jí padà. Oòduà Textile sì lè ṣiṣẹ́ padà. Oòduà Textile sì lè wúlò fún ọmọ Yorùbá. Oòduà Textile sì lè dá ògo Yorùbá padà. Kì í ṣe nínú Nàìjíríà o, nígbà tá a bá gba orílẹ̀-èdè wa, tá a bá gba orílẹ̀-èdè wa, that we became a independent nation. Iṣẹ́ yẹn wà lọ́wọ́ èmi àti ẹ̀yin. Yorùbá must be free. We must reclaim our lost glory. Lára ìkan nínú ẹ̀ lélẹ́yìí o ni mo tún ní kí n mú wá sí etí ìgbọ́ yín kẹ́ẹ̀rí. This is Oòduà Textile that former governor of Ekiti State turned to the law court shop. Ṣọ́ọ̀bù, wọ́n ti sọ di ṣọ́ọ̀bù, wọ́n á ránṣọ ń bẹ̀. Ilé iṣẹ́ tó ń produce, tó ní tí staff bíi 1,000 tán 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 resume ń bẹ̀ in a night. Yorùbá, ẹ jẹ́ á jí o, ẹ jẹ́ á jí. A gbẹ́dọ̀ gba ògo wa padà. Ògo wa ó gbẹ́dọ̀ jí. Ògo tó ti kú tí Nàìjíríà ti pa, ó gbẹ́dọ̀ jí padà. Kì í ṣe nínú Nàìjíríà o. We must not have anything to do with Nigeria until we have our independence, and God will honour all of us. Thank you. God bless you.